Alábòsí nírú wa o, àbòsí pọ̀ láàrin àwọn àfáà púpọ̀. Àbòsí náà ní ojú kú lójú kan tí ń jẹ́ ọmọ àfọ lójú kan kọ́ ọmọ bà lójú kan. Gbogbo àwọn tí wọ́n wà á máa kéwù tó ń sáfà, wọ́n wòran wa, wọ́n wòran wa pé báwo làwọn àfáà ti ń ṣe yẹtẹ̀ fẹ́ jí kí Islam náà kó sú àwọn èèyàn. Ẹ̀rọ àfáà mi yọ̀sẹ̀ ní wúwọ́ bí apá ajá láti mùdírù yẹn ti tán lẹ́nu àfáà. Ọ̀nà tá a gbà lè fi tún ẹ̀sìn sí pọ̀. Ẹ sọ̀rọ̀ àwọn tí ń jìyà gbé, àwọn tí wọ́n kidnap ẹ sọ, àwọn tí ń ba tèèyàn jẹ́ ẹ sọ. Àwọn àfáà náà láàmú takò ara wa. Sáwa ni wọ́n ní àṣẹ wáàsí fún ni àbí ká ṣe wáàsí fáwọn tí wọ́n mọ̀ kájí kí wọ́n mọ̀. Ìwà mùmí ní wọ́n lọ́wọ́ kú lára àwọn àfáà mọ́ báyìí. Ojú kan gbà wá tì. Orí nẹ́ẹ̀tì wọ́n fi lẹ̀ fún wa, àwọn kírísítẹ́nì fi wúlẹ̀ fún wa. Àárí kírísítẹ́nì kan kọ́ wá jáde kọ́ mọ bú àwọn kírísítẹ́nì ẹgbẹ́, àbílérí ẹ̀sìn kírísítẹ́nì kan kọ́ mọ bú kírísítẹ́nì ẹgbẹ́. Àárí àwọn àfáà yìí náà ni wọ́n bá ti sí nẹ́ẹ̀tì báyìí, tẹ̀ tán sójú báyìí, ìsọkúsọ torí pé òun wá fi wá sí. Gbogbo ẹni tẹ́ ń fi mùdírù sí ẹ̀yà àbí tẹ́ ń bú mùdírù. Àdáwò tí ń bẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ sí mùdírù tọ́lọ́run ti yọ wọ́n kú ń bẹ̀ yìí. Ẹ kò sí ọ̀bọ sí ọlẹ́rìí tọ́lá ànábì ló ti sọ. Bí mákàjí ìfèyí kọ́gbọ́n wa ní òun sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àwọn àfa wa máa bú mùdírù all the time, wa máa pé mùdírù tó fèrí. Ah, kí ló fẹ́ fa gbogbo yẹn? Sọ́lọ́ ní ká máa kàfàrà ara wa ni. Ẹ dákun, nínú gbogbo tí ń ṣẹlẹ̀ nínú ayé, àwọn kan gbéra wọn sórí net, wọn ì tẹ̀ sáfà. Wọn kó ìmáàmù ẹ, wọn kó alukurani síwájú, wọn sì tún gbé Sahih Bukhari síwájú, wọn wá ń tú alukurani lódì lódì fáwọn èèyàn. Bí kí wọ́n mọ̀ pé ànábì fẹ́ Aisha lọ́dún 6, pedophile ànábì, gbogbo àwọn ọ̀rọ̀ tí ò da ni wọ́n sọ lórí net. Wọ́n tún máa wá pè wọlé tó máa ń ṣe live lọ́wọ́ pé àáfàá tó bá fẹ́ takò àwọn kó gùn ké wá, kó wá takò wọn. Àárá àáfàá kankan kó takò wọn. Wọ́n ba ẹ̀sìn jẹ́, wọ́n tún Kùránì bó ṣe wù wọ́n. Wọ́n sọ tí ò da bí kí wọ́n pé èrè ń bẹnu Kábà, aláwo yẹn ọlọ́run èrè ni. Gbogbo àwọn ọ̀rọ̀ tí ò da bẹ́ẹ̀ à ń gbọ́ lẹ́nu àwọn aláìmọ̀kan. Àwọn aráàfáà kankan kó jáde kó takò wọn ju káàfọ́ máa takò àfáà ẹgbẹ́ lọ. Ṣé nítorí pé àwọn wá fíwàs àbí nítorí pé àwọn wá owó monetization náà lọ́fà tí ń jẹ́ máa ṣe gbogbo nǹkan ṣe yìí? Kò wá síbẹ̀rù Ọlọ́run bí ọ̀rọ̀ tá à ń sọ mọ́. Èyí tó kù níṣẹ́ ni pé ká máa pẹ̀gàn ara wa, káwọn afọ́ ọmọ búra wa, ká máa sọ tí ò dá síra wa. Bàbá Mudiru Markaz all the time, ká máa sọ̀rọ̀ tí ò dá sí wọn, ká máa tọ̀rọ̀ tí ò dá sí Sheikh Adam. Ìgbà la fẹ́ ṣe lè dá. Ìgbà tí mo sọ̀rọ̀, àwọn kan ń sọ̀rọ̀ wípé àwọn kan bú wa, gbogbo tó ń wí àwọn kíá la nakhafu lawmata la'im, a bẹ̀rù pé nìkan bú wa. Èyí tó a bá ti mọ̀ pé a wà lórí òótọ́, kò sí tó kàn wá pẹ̀lú gbogbo yẹn. Wọ́n tó epo orí net lọ ń wà all the time, òun wà lórí social media all the time torí owó monetization. Wọ́n máa fà wá wéwọ̀ níjọ́ ló ti rí mi bẹ́ẹ̀, ó ní rí mi kí n jáde. Tí n bá jáde, I come for a purpose. Mo wá ní tìtorí ìdí kan, mo fi wá láti sọ̀rọ̀. Mi ò sínú àwọn tí ń bá yín wà lórí social media torí owó monetization. Ìwọ́n tẹ́bi ń pa tí wọ́n ń wá wá rí bí pa àfà, wọ́n ló ń wà lórí social media all the time 24 hours torí kó ba lè ní viewers. Níjọ́ tí o tí ì sí social media làwọn ti ń ṣe kan láyé sì ti mà wá. So gbogbo èyí tó ń da ẹnu ẹ láàmú ìyàwó rẹ, àmì tó bá jẹ́ òótọ́ àwòsọ. Ìwọ kan ní à ẹ̀ táwọn sọ àwọn aláwọ̀ bẹ́ẹ̀ nìkan jà. No, àwọn tó máa ya fọ́tò ẹ̀ ò ní gbowó, àwọn ò ní gbowó rárá. Wọ́n sápamọ́ jẹ́ ń yà ni, kò ń ṣe pé ní nǹkan tó máa stress ara wa mọ́. Ṣé ti yẹ? Dáa kan sọ fún ẹni pé ẹ wá content míì ṣe, àwọn nǹkan tẹ́ ẹ máa tún ṣe ní Islam pọ̀ ju kẹ́ fèsì ẹnìkan lọ. Ìmọ̀ ni obusa obusa látọdún wo, gbogbo gbà gbogbo gbà ẹ ṣàgbọ́n kankan láti máa sọ nípa mùdírù. Ẹ sọ nǹkan mìíràn náà, àwọn èèyàn nídìí yín láti pé kẹ́ ṣe wá sí fún wọn. Àwọn èèyàn nídìí ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu yín, ìyẹn láti kẹ́ ẹ máa ṣe. Kò ń ṣe pé kẹ́ wá takùtẹ̀ nìkan torí pé ń bá sọ̀tá hasadul ulama yìí. Èyí tó burú jù ní ẹ̀gá àwọn àfa, ìfẹnugún àwọn àfa. Torí pé nìkan bá ti ga jù yín lọ, ẹ mọ̀ bínú ẹ bẹ́ẹ̀ tí ń bínú Markaz, ẹ bínú Sheikh Adam, ẹ sọ̀rọ̀ tí ò dáa. Àtúwárà àwọn juhal, tánul juhal, àwọn tó pé aláìmọ̀kan ni wọ́n, tí wọ́n mọ̀ kankan. Tí yet now àwọn tí ń kéwú ṣáájú kó tó bí ọ, and we are still learning títí di sin. I'm a graduate, you know, inshallah, a doctor Ankori, inshallah. So rò pé àwọn kan jókòó síbi, you think we are playing here, we are not playing. À ń ṣe nǹkan lọ ni, à ń sì ń kẹ́kọ̀ọ́ lọ ni. Ìwọ ló mọ wàhálà tó kó rẹ sí. So ìwọ tó wàá mọ nǹkan kan kó máa dá sọ̀rọ̀ àwọn onímọ̀, yóò náà tún láti jẹ́ kó mọ̀ wípé bí báyẹn kọ́ ó mọ nǹkan kan wàá kàn jókòó bí mákàjí ìfèyí kọ́gbọ́n wà ní òun sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àwọn àfa, wàá máa bú mùdírù all the time, wàá máa pé mùdírù tó fèrí. Ah, kí ló fẹ́ fa gbogbo yẹn? Sọ́lọ́ ní ká máa kàfàrà ara wa ni. Al-Qur'an sọ bàdà a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. Ó ní la yasaru qawmun min qawmin asa an yakunu khayran minhum wala nisa'un min nisa'in asa an yakuna khayran minhunna. La yasaru qawmun min qawmin, ìjọ kan gbọ́dọ̀ fi ìjọ kan ṣe yẹ̀yẹ́ o. Wala nisa'un min nisa'in asa an yakunu khayran minhum, bóyá tó fi ṣe yẹ̀yẹ́ òun lóore ju Ọlọ́run wájú Ọlọ́run. Ilé kéwù kan gbọ́dọ̀ máa bú ilé kéwù kan, bí ilé kéwù tó ń bú òun lóore ju Ọlọ́run, ó lóore ju ilé kéwù yín lọ níwájú Ọlọ́run. Èèyàn kan gbọ́dọ̀ máa bú èèyàn kan, bóyá ni tó ń bú yẹn bóyá ó ju Ọlọ́run wájú Ọlọ́run. Àti àmójúrò tún sí kẹ́ tó ń fi wọ́n sí ẹ̀yẹ lẹ́yìn àfa tá ànábì sí ni la taskharu sabatata bi akhika fayu'afiya Allahu wa yabtalika. Ó ní mo fi ọmọ ìyá rẹ̀ sí ẹ̀yẹ òun torí pàdánwò kan bá o.
Kọ́lọ́ máa kádàwó náà kúrò lára rẹ̀ kọ́ máa fi dán wò. Gbogbo ẹni tẹ́ ń fi mùdírù sí ẹ̀yà àbí tẹ́ ń bú mùdírù, àdáwò tí ń bẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ sí mùdírù tọ́lọ̀ ti yọ wọ́n kú ń bẹ̀ yìí, ẹ kò sí ọ̀bọ̀ sí ọlẹ́rìí tọ́lá ànábì ló ti sọ, ma yantiqu anil hawa in huwa illa wahyu yuha. Ẹjá bẹ̀rù Ọlọ́run, ẹjá bẹ̀rù Ọlọ́run. Ọ̀nà tá a gbà lè fi tún ẹ̀sìn sí pọ̀. Ẹ sọ̀rọ̀ àwọn tí ń jìyà gbé, àwọn tí wọ́n kidnap ẹ sọ, àwọn tí ń ba tèèyàn jẹ́ ẹ sọ. Àwọn àfáàní làwọn takò ara wa. Sáwa ni wọ́n ní àṣẹ wáàsí fún ni àbí ká ṣe wáàsí fáwọn tí wọ́n mọ̀, ká jẹ́ kí wọ́n mọ̀. Ẹ bẹ̀rù Ọlọ́run. Torí bẹ́ẹ̀ Ọlọ́run ní la yasaru qawmun min qawmin asa an yakunu khayran minhum. Gbogbo àwọn tí wọ́n wà á mọ kí wọ́n tún sáfà, wọ́n wòran wa, wọ́n wòran wa pé báwo làwọn àfáà ti ń ṣe yẹtẹ̀ fẹ́ jí kí Islam náà kó sú àwọn èèyàn. Ẹ̀rọ àfáà mi yọ̀ọ́sẹ̀ ni wúwọ́ bí apá ajá àti mùdírù yẹn ti tán lẹ́nu àfáà. Ọlọ́run ní la yasaru qawmun min qawmin asa an yakunu khayran minhum wala nisa'un min nisa'in asa an yakunna khayran minhunna. Ọlọ́run ní obìnrin kan gbọ́dọ̀ fún obìnrin kan sí ẹ̀yẹ́ o, bẹ́ẹ̀ obìnrin tó ń fi sí ẹ̀yẹ́ òun lóore ju Ọlọ́run wájú Ọlọ́run. La talmizu anfusakum, ẹ má búra yín o, ẹ má fi ọ̀rọ̀ tí ọ̀daràn ránṣẹ́ síra yín o, àtẹ̀lọ́rọ̀ Ọlọ́run mọ́. Wala tanabazu bil alqabi, ẹ má sọ̀rọ̀ yín lóko tẹ́ ẹ jẹ́, ẹ má pera yín lóko tẹ́ ẹ jẹ́. Àyà Kùránì ni o. Ọlọ́run ní bisal ismul fusuqu ba'dal iman. Èyí tó burú jù ní kẹ́ ẹ máa tún máa pe ẹnìkan lóko bòkì lẹ́yìn ìgbà tẹ́ ti pera yín ní mùmíní. Ìwà mùmíní wọlé wá kú lára wa àfa àmọ́ báyìí, ojú kan gbà wá tì. Orí nẹ́ẹ̀tì wọ́n filẹ̀ fún wa, àwọn kírísítẹ́nì fi wúlẹ̀ fún wa. Àárí kírísítẹ́nì kan kọ́ wá jáde kọ́ máa bú àwọn kírísítẹ́nì ẹgbẹ́, àbílérí ẹ̀sìn kírísítẹ́nì kan kọ́ máa bú kírísítẹ́nì ẹgbẹ́. Àárí àwọn àfáà yìí náà ni wọ́n bá ti sí nẹ́ẹ̀tì báyìí, kẹ́ tán náà sójú báyìí, ìsọkúsọ torí pé òun wá fi wáàsì. Ó sì rántí ìjọ tó pàdé pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run ní la tanabazu bil alqab bisa ismul fusuqu ba'da al-iman. Ọlọ́run ní man lam yatub, ẹni yóò tí ó bá lọ túbá kó omi gbogbo àwọn ọ̀rọ̀ rédèrèdè báyìí, bí ká máa yẹ̀yẹ́ yẹn, bí ká máa fẹ́ bàtà àfáà kan jẹ́, bí ká máa fẹnu gún bàbá Sheikh Adam, ká máa fẹnu gún bàbá Sheikh Ahmadin. Àwọn ò ní bá yín bú àfáà kankan, àní bá yín bú àfáà kankan. Gbogbo ẹjọ́ àbá túbá, Ọlọ́run ní fa ulaika humu zalimun. Ọlọ́run alábòsí ni wá o, alábòsí ni irú wa o. Àbòsí pọ̀ láàrin àwọn àfáà púpọ̀. Àbòsí náà ní ojú kú olójú kan tí ń jẹ́ ọmọ àfọ̀ lójú kan kọ́ ọmọ àbá lójú kan tí wọ́n sì tọ́ wá náà, owó monetization tó ń gbà náà kò gbé ẹdínì kankan. Àwọn sínú yẹn náà tí wọ́n monetization. Ọlọ́run ti ṣàánú àwa náà, àfa ṣàdúrà fún wa, Ọlọ́run sì ti ní ọ̀dà kí la tún wá. Kò sí tá a ṣe láyé téèyàn ṣe láyé tá a ti ṣe ní dáadáa. Ìwọ ni kò múra ìjà tọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run man lam yatub, ẹni tí ó bá túbá, wa ulaika humu zalimun. Alábòsí ń lówó, alábòsí ń rọ̀nà, alábòsí ń bímọ, alábòsí ń kọ́lé, ṣùgbọ́n tí bọ́tà alábòsí kò ní dára. Bọ́bá kọ́lé ogún gbogbo ẹ̀ áwó, àti bọ́tà alábòsí kò ní dára. Bọ́bá mọ́tò ẹgbẹ̀fà dànù, àti bọ́tà alábòsí kò ní dára. Bọ́bá lélẹ́lẹ́ kò ní lè bá, àti bọ́tà alábòsí kò ní dára. Bọ́bá wá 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 kò ní lè rí, àti bọ́tà alábòsí kò ní dára. Bọ́bá lùlù kò ní lè yọ, àti bọ̀tán alábòsí kò ní rárá. Wala yazidu zalimina illa khasara, àti bọ̀tán alábòsí kò ní dára. Inna Allaha la yuhibbu zalimina, àti bọ̀tán alábòsí kò ní dára. Inna hadhihi tazkira faman sha'a an yattakhidha ila rabbihi sabila. Isbir ala mahdadil hasudi, isbir ala mahdadil hasudi, fa inna sabraka qatilu. النار تأكل نفسها إن لم تجد ما تأكل. Ìbírí aláàmọ́dàdì azuri bí wọ́n bá ń bínú rẹ̀ àtún bínú pé wọ́n bínú ẹni má pa ẹni tí ń pẹ̀ gàn rẹ̀ tì, ẹni tí ń bínú rẹ̀ bí wọ́n bá tún lọ òkè wọ́n máa lọ lẹ́ni. Ìbírí aláàmọ́dàdì azuri fa inna sabraka qatilu. Wọ́n náà kàn bú alẹ́ ní comment section mọ́lẹ́mi òkè I don't care. Inna sabraka qatilu, dídákẹ́ta bá dákẹ́ òun náà ni wọ́n pa wọ́n. Annaru ta'kulu nafsaha in lam tajid ma ta'kulu. Annaru ta'kulu nafsaha, iná máa jó rẹ̀. In lam tajid ma ta'kulu, bí náà bá rí nǹkan jó ma, bí ọba rí igi jó ma, òun yóò sì máa jó rẹ̀. Ẹni àlẹ́ máa jóra yín. Lánàá wa bi iznillah la nakhafu wa bi fadlillah la nudamu. Allahu ya Allahu ya Allah ya malja al-qasidi ya gawzahu nad'uka mudtarrina bi sifati بمزار الأسماء بسر ذاتي وبإذن الله لا نخاف وبفضل الله لا ندم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله. صلى على النبي.